Jumbe Yesu gina bugu, oge mazuka wabu. Watingong jumbe Yesu gina bugu, oge mazuka wabu. Ma watingong jumbe Yesu gina buma, magi mazaka wabu. Ma watingong jumbe Yesu gina buma, magi mazaka wabu. Yesu gi ma ye buma, Yesu gi fa buma, gi mutena buma, magi mazaka wabu. So gi ma ye buma, agi bona buma, agi fa buma, magi mazaka wabu. Ah. Magi mbo ma wabu, magi toza wabu, magi muku ma wabu, magi te ma wabu no. Magi toza wabu, magi mbu ma wabu, magi muku ma wabu, magi te ma wabu no. Ah, me ya kabunye. Ah, me ya kabunye. Ah, me ya kabunye. Ja! Think of all the good things the Lord has done for you. What have you done for him? Think of all the good things the Lord has done for you. What have you done for him? When I think of all the good things the Lord has done for me, what have I done for him? When I think of all the good things the Lord has done for me, what have I done for him? I offer myself as a living sacrifice. I offer myself for him. I offer myself as a living sacrifice. I offer myself for him. Ja, ah, bina, cha, mama. Kilo, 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 kilo. Aze. Ah, oh, targi Yesu Kristo. Ntumo mu Yesu Kristo na yin koto bu sugo mu nyumo te bo mu ma chimo. Batang tuo. Nam jum te zon jemye. Bumbe Yesu no ntumo mu Yesu Kristo na yin koto bu na sugo mu nyumo te bo mu na ma chimo. Bu na we mo bu ba ka shona. Njang bu fo, njang bu kum. Fon de na cho, fon a bombi, fon a mwafo, anu nu titi big na binjang, abe njang bu fo njang bu kuma, nu titi bu nge bu nto, abig na bina. Ah, bina, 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 bina njang, bina, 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 bina njang. Ande. So, oh, oh, so, te tong ba ni kara. So, so, te tong ba Sunday, Sunday ngi pa. Te tong ba Sunday, Sunday kona. Te tong ba Sunday, Sunday bana. Te tong ba Sunday, Sunday sana. So, oh, oh, so, oh, te tong ba ni kara. So, so, te tong ba Sunday, Sunday ngi pa. Noko ga te ga nande nye, Sunday ngi pa. Noko ga te ga nande nye, Sunday bana. Ja! Ya kabunye, ah, ya kabunye, ah, ya kabunye, ah, ya kabunye. Ah, me ya kabunye, ah, merci Seigneur, ah.
Yesu, ah, wo bene Yahweh, ah, me ya ma bunye. Ja. So, oh, oh, so, te tonga banikara. So, so, te tonga ba Sunday, Sunday ngwikwa, naga te gana dinye, Sunday gwana, naga te gana dinye, so. Ja. Bina, bina, bina njang, bina, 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 bina njang, bina, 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 bina njang. Abong ma yinita, ate bon tu kambina na, njang bu fon njang bu kum. Ma dote shene njizinda benye gambo manage. Magana nde nyinga ge me ya kabo nywe. Oh. Ende nye bong te seno ngono mo wendi ban chika na nywe kibo. Yesu bo fone kambu se. Abo kurume ba kino bunu se o.